Yeah. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahman Ar-Rahim Maliki Yawmiddin. Wassalatu wassalam ala Rasul al-Karim Sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. أصبحنا وأصبح الملك لله والحمد لله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. A kí ọba ọlọ́lá, ọba oníkẹ́, ọba olóore, ọba tó ga, ọba àlékè ọlá, ọba tó tóbi, ọba tó gbọ̀ngbọ́n. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó jẹ́ ọkọ̀ bá ṣe fún Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé, àwọn sọ̀hábà, àwọn tábìyìn, àwọn tábìyìn mùtábìyìn. Ọlọ́run kó jọ kó bá ṣàlékún ìkẹ́ wọn. Lẹ́yìn náà, a kí gbogbo àwọn ẹni rere tí wọ́n lo ráná lọ́wọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àlékún àlùbáríkà àti dùnnú àtayọ̀ àtàláfíà Ọlọ́run kó jọ kó jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan. Pàápàá jùlọ gbogbo àáfàá tó bá jẹ́ pé tòun ti bẹ̀rù Ọlọ́run ló fi ń mẹ̀ǹtẹ́ẹ̀nì ìjà àáfàá rẹ̀. Ìyẹn lè jẹ́ àáfàá lóòótọ́, ṣùgbọ́n ǹjẹ́ Olúwa kún lọ́wọ́ pẹ̀lú ohun tó ń pè rẹ̀? Ọlọ́run ọba àlékè ọlá yìí, ọba tó tóbi tó ga tí ò sì ṣe é tàn ni. Lẹ́yìn náà la kí gbogbo olóríire káàkiri gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pó pẹ́ mi díẹ̀, ẹ má bínú, mo busy ni. In fact, mo ṣe rántí òní mo ń láti sáré wòye pé let me hijab kaula tó wà lára mi, mo wò pé kí wọ́n ra lù bẹ́ẹ̀. Ọmọ yẹn ó yẹ kó ti pè mí láti Nàìjíríà pé alájà ẹ mọ́ gbàgbé, kò tí ẹ pè mí, ìyẹn ọmọ tó ń so ẹ̀kan náà ni mo kàn ti ẹ̀ rántí, òun ló jẹ́ kí n sáré. Ení yìí ọjọ́ ọpẹ́ ni, ọjọ́ ọpẹ́ ni. À ń kí Fadilati Sheikh Al-Alim Al-Allama, ẹni rí ẹni albarka, amòfin ni wọ́n, olùṣètọ́lọ́run ni wọ́n, kódà alùsùnà ni wọ́n. Tá a bá ń lo ìbára alùsùnà, ó ní àwọn tí wọ́n jẹ́ mukhlis, àwọn tí wọ́n dúró déédéé tán yányán, tó jẹ́ pé ìjà àfa wọn tó ń ti bẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń maintain ẹ̀.
لبيك اللهم لبيك.
Fadilati Sheikh Al-Alim Al-Allama Al-Fadil Bilal Adekunle Hussein.
لبيك اللهم
Tí wọ́n jẹ́ ìmáàmù tuntun. Ẹ jọ̀ọ́, kẹ́ni ó má disturb me, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba àlekè ọlá, tí wọ́n jẹ́ ìmáàmù àgbà tuntun.
لبيك اللهم لبيك.
Subhanallah. Allahu akbar.
لبيك لا شريك لك لبيك.
Ah.
إن
Tí wọ́n jẹ́ ìmáàmù àgbà tuntun fún Ọ̀yọ́ town ní Ọ̀yọ́ State wa. Kò sí nǹkan kan tá a rí fún Ọlọ́run tó jọpẹ́ lọ. Wàláì, a dúpẹ́ fọlọ́run lórí bó ṣe ṣe, a dúpẹ́ lórí àánú ẹ̀, a dúpẹ́ lórí àdúrótì, a dúpẹ́ lórí oore, a dúpẹ́ lórí ìkẹ́, a dúpẹ́ lórí dáadáa. Oríṣiríṣi àwọn information òun náà làwọn èèyàn sọ jáde. Ṣé kò sí ń tọ́ dáa fún gbogbo ẹnikẹ́ni láyé tó ju kéèyàn try kó máa fi gbogbo ayé rẹ̀ ṣe dáadáa ní kọ̀rọ̀ àti ní gbangba lọ? Ẹnu ṣe tí wọ́n yan Barrister Bilal ní ìmáàmù àgbà lọ́yọ̀ọ́.
Oríṣiríṣi àwọn information ló jáde, oníranran nǹkan òun náà ni wọ́n ń sọ ní dáadáa nípa Barrister, nípa bí number one, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run tó wà thabit, kéèyàn dá Ọlọ́run mọ̀, kó dúró tì í, kí yòdò yìí di ayé ọmọ sí lẹ́mìí ẹ̀. Ẹnìkan gbòógì òun náà ni Barrister Bilal. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ìbáàdà, ìjọsìn. Èèyàn á máa bẹ láyé tó jẹ́ wípé yóò gbọ́ Ọlọ́run gbọ́, ṣùgbọ́n kò ní í sìn, yóò lóun gbàgbọ́, but tá a bá ní ká sọ nípa ìbáàdà, ó máa fail. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ẹ̀kọ́ tí í ṣe both education, both Western education and Islamic education, tó jẹ́ pé kò síbi tí bàbá yẹn ò fit in ní gbogbo náírà, gbogbo field tí wọ́n bá mú bàbá yẹn lọ, kò síbi tí ò fit in. Ẹ̀yin ẹ lọ sí education way, ẹ rí i pé Barrister yẹn, ẹni tó mú yányán ni. Ká kọ́kọ́ kí Ọlọ́run lára gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run bá àlékè ọlá yóò jẹ́ ṣàṣeyọrí dáadáa, torí bẹ́yìn náà ní number one nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn náà la kí Aláàfin tuntun, Aláàfin kábíyèsí. Ọlọ́run jáde ó pẹ́ lórí yín, bàtó pẹ́ lẹ́sẹ̀. Ọlọ́run kó jẹ́ kí ìlùkẹ̀rẹ̀ kó di ọ̀kínní. Ọlọ́run bá àlékè ọlá yóò bá wa pẹ̀lú yín, ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́, ọlá nàbí wa Muhammad, because kò sẹ́ni tí ò mọ̀ bí orí ṣe máa kún tó. Ẹ jẹ́ n kọ́kọ́ wá sọ nípa ọ̀nà tí ìmọ̀, ọ̀nà tí field ti ilm tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Barrister Bilal tí wọ́n jẹ́ ìmáàmù tuntun ní Ọ̀yọ́ tán. Ìgbà tí wọ́n ń ṣe ìdánwò fún gbogbo wọn, àwọn èèyàn tí wọ́n kó síta láti ṣe exam fún, èèyàn mẹ́jọ ni wọ́n tí wọ́n ṣe exam fún wọn ní both Western education, because ẹnikẹ́ni tí ó bá lead ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò lè contribute sí gbogbo ohun tí wọ́n ń pè ní lọ síwájú ní society. Ọba lọ́ba lórí àti mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí, àwọn àfáà, ẹni ó bá jẹ́ ìmáàmù ní president gbogbo mùsùlùmí nílùú, ẹni ó bá jẹ́ àwọn pásítọ̀ òun ní president gbogbo àwọn Christian nílùú. Léyìí tó jẹ́ wípé a kí Ọlọ́run lórí àánú ẹ̀ lórí Sheikh Bilal Adékúnlé. Olóhùn ọba àlékè ọlá yóò bá wa bá yín ṣe é. Ọlọ́run lọ́ba tí máa bá ní tukọ̀. Mo mọ̀ wípé orí fóònù ó kún. Bí mo ṣe wà ní England yìí, ó ń dùn mí gan. Tó bá yẹ pé mo wà ní Nàìjíríà ni, ní ọ̀la, Ọ̀yọ́ ni n bá ti kí jímọ̀, Ọ̀yọ́ Aláàfin ni n bá ti lọ kí jímọ̀, because Ummul Mu'minat of Ọ̀yọ́ State ni mí. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run kò fẹ̀mí wálẹ̀. Anytime tí mo bá ti wọ Nàìjíríà, dandan ni kí n lọ kí bàbá wa imam. Tí mo bá ti wọ Nàìjíríà, dandan ni kí n gbìyànjú láti kírun ní Central Mosque lọ́yọ̀ọ́. Ọlọ́run ọba àlékè ọlá lọ́ba tá a kí o. Wàláyò ní ọjọ́ ọpẹ́ ni, torí pọ́lọ́run ló sọ́nà Alukur'an bàdà a'udhu billahi minash shaitani rajim. Ǹjẹ́ ẹ rántí wípé àwọn odidi súrà márùn-ún òun lọ́lọ́run fi sọ̀rọ̀ ọpẹ́ nínú Alukur'an? Olúwa sọ̀rọ̀ ọpẹ́ nínú Suratul Fatiha, Ọlọ́run sọ̀rọ̀ ọpẹ́ nínú Suratul Ali Imran, ó sọ̀rọ̀ ọpẹ́ nínú Suratul Isra, ó sọ̀rọ̀ ọpẹ́ nínú Suratul Kahf, ó sọ̀rọ̀ ọpẹ́ nínú Suratul Furqan. Olúwa ọba àlékè ọlá mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ torí kẹ́ lè bá a mọ importance tó rọ̀ mọ́ pẹ́. Nítorí ìdí náà, à ń fẹlẹ́ ìyá fi kí Ọlọ́run ọba tó jẹ́ ipe fúnra ẹ̀ ló sọ. Ẹ jẹ́ múnú Suratu Kahf tó wà mashhur jù, tolúwa ti ní AlhamduliLlahi alladhi anzala alkitaba ala abdihi Alhamdulillahi alladhi nazzala al-furqana ala abdihi, Suratul Furqan. Ṣàrípọ́lọ̀ ọba tó tóbi jù ní Suratul Káfí mo ní mo fẹ́ kà. Ẹwà àwọn súrà tó lúwọ́ ọba àlékè ọlá mú mi lọ. Ọmọ ìpè ń tọ́ fẹ́ kí n kà nìyẹn. Láàyè kan ó ní alhamdulillahi alladhi nazzala al-furqana ala abdihi liyakuna lil alamina nadhira. Láàyè míì Ọlọ́run tún ní alhamdulillahi rabbil alamin, Suratul Fatiha nìyẹn. Olúwa tún ní láàyè míì ó tún ní alhamdulillahi alladhi nazzala al-furqana ala abdihi. Mo ti ka Suratul Kahf lẹ́nìí. Ẹ wá rán mi létí Kahf, ẹ wá rán mi létí Suratul Kahf. Olúwa ọba àlékè ọlá tóbi o. Alhamdulillahi alladhi anzala ala abdihi alkitaba, alhamdulillah, walam yaj'al lahu iwaja. Olúwa ní ẹ máa kí mi, ẹ máa yìn mí, mo yinra mi, mo kíra mi. Èmi tí mo sọ alukur'an kalẹ̀, alukur'an wo ni o? Walam yaj'al lahu iwaja, alukur'an tí ò ní competitor, kò sí ní tá a lè gbé sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run ló ṣe ní alhuda, òun ló ṣe ní alfurqan. Gbogbo ń tà ń wí àkójọ àfihàn Ọlọ́run lórí fífún wa ní imam tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ní ìlú Ọ̀yọ́. Ọlọ́run bá àlékè ọlá làá kí o, òun náà làá mọ̀ yìn, òun náà làá sì máa dúpẹ́ fún. Mo máa ń sọ̀rọ̀ kan all the time wípé ṣẹ́rí kọ̀rọ̀ ẹ̀dá ni ó máa fi gbangba rẹ̀ hàn. Ìrí Ọlọ́run á kí ọ, a dẹ̀ dúpẹ́ fún ẹ. Kò sí ń tá a ní tó jọ pẹ́ lọ. A máa kí ọ ni, a sì máa yìn ọ ni. Kíkí àti yíyìn ẹ kò sẹ́ni tó ní tó ju ẹ lọ. Ọlọ́run àwa bí ọ lórí ẹrú rẹ tó fi sórí ipò náà. Hikma òun lọ̀gá, alfarku bayna al-hikma wal-ilm, méjèèjì ò papọ̀. Èèyàn náà a máa nímọ̀ tí ò ní nílàákàyè. Ọlọ́run ló mọ iye ṣe bí mọ̀ ṣe bá máa kọ́ ni, ṣe bí knowledge ni wọ́n máa kọ́ yẹn ni. Àmọ́ àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n wà gifted. Ẹ̀yin olóyìnbó ń pè wọ́n ní genius. Tó bá wò yẹn títí wọ́n pé genius ni nà. So nínú àròbí àwọn ọmọ pẹ̀lú wọn bẹ́ẹ̀ ni pé àwọn yẹn wàhábíyà ni wọ́n wà gifted. Olúwọba àlékè ọlá ló ṣàánú wọn. Ọlọ́run pọ́n wọn lé, ó special wọn ni. Olúwa ló ṣe Barrister Bilal bẹ́ẹ̀. Alhamdulillah. Ọlọ́run yẹn ò ní padà lẹ́yìn yín. Yóò fún yín ní ilm, yóò ṣe àlékún ilm, àlékún mímọ̀ tẹ́ fi maintain ìjọba yẹn. Ọlọ́run tún ṣe àlékún hikma tẹ́ fi maintain ìjọba yẹn. Ọlọ́run ṣe àlékún àlàáfíà tẹ́ fi maintain ìjọba yẹn. Ọlọ́run ṣe àlékún àlùbáríkà tẹ́ fi maintain ìjọba yẹn. Ọlọ́run wọlá wípé kò sí kí ohun tó lùwà lè ṣe fẹ́dà kan tí máa bí mi nú. Alhamdulillah. Ọlọ́run mo dúpẹ́ fún ẹ. Walillahi alhamd. Nígbà tí mo gbọ́ ìròyìn yẹn, mo ṣe sùjúdù ṣukur, mo forí kanlẹ̀ báyìí, mo á dúpẹ́ fọlọ́run. Mo ṣe sùjúdù ṣukur, mo wá kí Ọlọ́run, mo yìn ín lórí ìforíkanlẹ̀ wípé a dúpẹ́ fún. Walillahi alhamd. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá wa imam, Ọlọ́run bá wa tukọ̀ rẹ̀, yóò bá yín tukọ̀ rẹ̀. Bàbá wa imam, Ọlọ́run bá ṣàlékún oríire yín. Bàbá wa imam, Ọlọ́run bá ṣàlékún àdúrótì fún yín. Bàbá wa imam, Ọlọ́run bá ṣàlékún àlùbáríkà yín. Bàbá wa imam, Ọlọ́run bá ṣàlékún dùnú yín. Bàbá wa imam, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billah. Kò sí ẹ̀dá kan láyé tó lù ọba àlékè ọlá lè fi sípò. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí rere tẹ̀mí ẹ̀ lálàáfíà, ọ gbọ́dọ̀ bá ẹ̀dá yẹn dúpẹ́, kí wọ́n wá bẹ lọ́hùn ìṣọ́ àti kíkọ́ mọ̀ ṣe lórí ipò náà. Ọlọ́run bá àlékè ọlá yóò kọ́ yín mọ̀ ṣe.
Ọlọ́run ó ṣàlékún ṣọ́ rẹ̀ fún yín, yóò bá ṣàlékún àlùbáríkà rẹ̀ fún yín. Ọlọ́run ó ṣàlékún oríire rẹ̀ fún yín. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún yín. Gbogbo nǹkan níyìn, Ọlọ́run ní náwó bàjẹ́ síbẹ̀. Gbogbo àwọn ọmọ tó lówó ọba àlékè ọlá yọ̀ǹda fún yín, gbogbo wọn pátá ni wọ́n lẹ́kọ̀ọ́, tí wọ́n nípìn, tí wọ́n wúlò, tí wọ́n jẹ́ èèyàn. Ẹn gbogbo wọn tẹ́ tí ń wò, tẹ́ tí ń dunnú ẹ̀ ní padà rí ọmọ láríbanújẹ́. Gbogbo wa náà, Ọlọ́run ní jẹ́ àrọ́mọ láríbanújẹ́. Ọlá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billah. Láàrin bẹ́ẹ̀ ni mo lu bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́gùn ẹnu. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo lù yín lọ́gùn ẹnu. Ọlọ́run ó jẹ́ kẹ́mi yín ó gùn, yóò dẹ̀ ṣàlékún mímọ̀ yín, yóò ṣàlékún hikma yín. Mo gbọ́ message yín kan láàárọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ ní rọ́bìtọ̀, mo gbọ́ láàárọ̀ yìí. Mo wá fẹ́ ibi mo gbọ́ yé sí ó ní pé Olúwa ọba àlékè ọlá mi fẹ́ sọ jùjùjù, nítorí pé message àkọ́kọ́ náà tí wọ́n lo mọ̀ọ́dún rẹ̀ láparò, àgbọ̀ náà a rí ó spread. Ẹlẹ́ẹ̀kejì náà tí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi dáhùn, a rí òun náà spread. Olúwa ọba àlékè ọlá yóò ṣàánú gbogbo àwa mùsùlùmí, yóò ṣe wá lẹ́yìn tí ò ní tààwùn, yóò wá pẹ̀lú wa, yóò jẹ́ agún lẹ́mìí. Gbogbo ẹni tó jẹ́ pàníyàn rẹ̀ ló fi jókòó sórí Islam, òun náà ní fi ń jó lórí, òun náà ní fi ń mẹ̀ntẹ́nì jẹ́ èèyàn. Ọlọ́run ó ṣàlékún kíma náà. Ọlá nàbí wa Muhammad, yóò sì ṣàlékún àlùbáríkà náà. Bàbá, mo kí yín gan o. Ẹ jẹ́ wọ́n á ṣàlàyé èyí tí mo gbọ́ yé jù. Ẹni pé bàbá wa mufti tí wọ́n ń bẹ ní Ìwó, tí bàbá wa Olúwo yàn, ẹni orúkọ pé táìtù tiwọn òun náà ni Mufti of Yorùbá land, Edo àti Delta. Ẹ jẹ́ kó yé wa pé mufti ti rọ́bìtọ̀ òun náà ni mufti in Yorùbá land. Ẹ wo kẹ́lìmọ̀ yẹn, ṣe é rí pé ó yàtọ̀ síra wọn? Méjèèjì yàtọ̀. Ó mi ìpa àwọn méjèèjì ni wọ́n máa maintain mufti nígbà tí extension tẹnìkan bá dé Edo àti Delta, táwọn ará Edo, àwọn ará Delta tí wọ́n fún wọn recognition gẹ́gẹ́ bí mufti. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ Yorùbá kásọ̀ ni ó máa fún mufti èyí tí wọ́n yàn ní rọ́bìtà náà ni wọ́n máa pè wọ́n ní mufti in Yorùbá land. Olúwa ọba àlékè ọlá àbẹ̀ ọ́, dákunjọ́ ṣàánú wa, mọ́ bà nǹkan náà jẹ́, mọ́jì ó dàrú, ṣàlékún oríire wa. Bàbá ìmáàmù Ọ̀yọ́, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọ̀nà Ọlọ́run yóò mọ bá a pẹ̀lú yín. Ẹ̀yin la dúpẹ́ fọlọ́run lára yín, a kí Ọlọ́run lára yín, mòdùn wa nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tí ó bá jó lórí, tí ó ba ìjó lórí jẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó gbóòórùn rẹ̀ bèlè pé yóò máa maintain ẹ̀ rárá. Ọlọ́run ò ní ṣe lẹ́yìn tí ó gbóòórùn ẹ̀. Olúwa ọba àlékè ọlá àbíọ́ ni olùbẹ́lọ́hún tòótọ́. Kí là ń pè léèyàn? Ebi ń tà ń pè ní múmìnì ni kéèyàn jẹ́ mukhlis, kéèyàn jẹ́ mukhlis, kéèyàn jẹ́ mukhlisọ, kéèyàn ní istiqama, kó jẹ́ ibadullah, kó jẹ́ ibadurrahman, kó jẹ́ ahlu taqwa, ahlu sunna, ahlullah. Ní tí wọ́n ń pè ní èèyàn nìyẹn, kéèyàn ní istiqama. Olúwa ní wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi awnan, ó ní wa idha khatabahumul jahilun qalu salama. Ọlọ́run bá lékè ọlá yóò máa bá wa pẹ̀lú yín. Ọlọ́run tún wí pé innal ladhina qalu rabbuna Allah, ó tún ní thumma istaqamu. Istiqama nìyẹn, kéèyàn jí onízúdù. Inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun, la khawfun alayhim wala hum yahzanun. Àwọn awliya Allah, àwọn olùdúró tọ́lọ́hun lóòótọ́, àwọn olùsìn, àwọn tí wọ́n ń ṣe tiẹ̀ lóòótọ́. Ọlọ́run ní padà lẹ́yìn wa. A béèrè àlékún ṣọ́, àlékún àánú, àlékún àlùbáríkà, àlékún oríire, àlékún ìdùnnú, àlékún ayọ̀ fún bàbá wa ìmáàmù àgbà ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run lára yín ò ní kúrò. Ọlọ́run ó jẹ́ ẹ fi gbogbo ẹ̀mí lo ipò náà, ẹ fi ọ̀pọ̀lọpọ̀ oríire lo ipò náà. Ọlọ́run ó jẹ́ ẹ fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà lo ipò náà. Gúngún ẹ̀mí tí ò ní níbàtàn pẹ̀lú sí àtàrùn, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ fi lo ipò náà. Ọlọ́nàbíwá Muhammad, bí gbogbo yín ṣe jẹ́ olùsìn lọ́hùn tòótọ́, tá à ń gbádùn dáwà yín, bá a ṣe máa gbádùn dáwà ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo wà ń bẹ̀ nígbà tí ìmáàmù ń ṣe kútùbà lọ́wọ́, mo ń wo ní live.
Ńgbà tí wọ́n ń sọ pé khutba wọn ó di 200 láti ìgbà táwọn ti di ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àlékún mímọ̀ ó máa jẹ́ tiyín, àlékún àlùbáríkà ó máa jẹ́ ti gbogbo yín, àlékún ìdáyà Ọlọ́run yóò máa jẹ́ ti gbogbo yín. Mímọ̀ tó ń ti bẹ̀rù Ọlọ́run, Olúwa ọba àlékè ọlá yóò ṣàlékún ẹ̀ fún wa. Ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Olúwa ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Àtẹ̀mí àti rẹ jẹ́ àtúnkọ̀rọ̀ wa ṣe. Àtẹ̀mí kàfílà àti wọ́n tó ń gbọ́ mi, jẹ́ ẹni tí yóò ṣe kọ̀rọ̀ rẹ̀ dáadáa nítorí gbangba ni o. Ọlọ́run kì í sọba tó bá bò sí tán rárá, n kì í báyàn ṣe kò fẹ́ n tó sọ ní pé òun ò fẹ́ ẹ má dán wò, òun ò ní gbà, òun ò ní tọ́nọ́rẹ́tì ẹ̀. Ó ní inni haramtu zulma ala nafsi, ó ní wa ja'altu bainakum muharraman fala tadhalamu. Èmi àti ẹ jẹ́ àmójútó ẹ̀sìn Ọlọ́run. Èmi àti ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Èmi àti ẹ jẹ́ ká sin Ọlọ́run, torí natijatu hadhihi al-hayati dunya wa natijatu al-akhirah. Natijatu hadhihi al-hayati dunya, jaza'u hadhihi al-hayati dunya wa jaza'u al-akhirah. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. بابا وإمام، حياكم الله، أعنكم الله، حياكم الله. إن شاء الله بإرادة الله، الله سبحانه وتعالى طول عمركم بالخير والعافية وارزقكم سعادة الدارين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا في عبادك الصالحين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. A pàdé dáadáa. England náà mo wà yín tí ìdè Nàìjíríà, inshallah. Ìdùnnú la fi pàdé lágbára Ọlọ́run. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.